Káàbọ̀ sáwùjọ ọmọ Yorùbá.
Free Tani Olohun! Free Tani Olohun! Free Tani Olohun! Ẹ ṣé bẹ́ẹ̀ ni ẹ̀yin èèyàn wa. Àìdí tí a fi péjọpọ̀ ní ti ọjọ́ ìní ni wípé ọmọ wa, ọ̀rẹ́ wa, àbúrò wa, ẹ̀gbọ́n wa, olólùfẹ́ wa, Azeez ẹlẹ́sìn wa Adégbọlá tí gbogbo èèyàn mọ̀ sí Tani Olohun, tí wọ́n gbé láti ìlú Ìbàdàn, tó jí gbé láti ìlú Ìbàdàn lọ ìlú Ìlọrin, tí wọ́n dẹ̀ lọ ń lo ọwọ́ agbára wọn lé lórí ní Ìlọrin. Àti àwọn agbẹjọ́rò wa, wọ́n ti ṣe gudugudu méje, wọ́n ti ṣe yàrá mẹ́fà àti lọ Ìlọrin, àti lọ ní gbogbo ìgbà tí wọ́n ti pẹjọ́ láìmọye ìgbà. Gẹ́gẹ́ bí gbogbo nǹkan tá a ti rí Ìlọrin, wọ́n ń dúnkokò mọ́ wa, wọ́n ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan fún wa, wọ́n àwọn fọ́ glass mọ́tò wa, wọ́n ní àwọn èèyàn wa, in fact àwọn photographer wa, wọ́n gba kámẹ́rà wọn jẹ́. Àwọn èèyàn wa, bá a ṣe kóra wa jọ pọ̀ yìí, tá a ṣe wọ́de yìí, a lè ṣe bẹ́ẹ̀ nínú Ìlọrin láti lè pé ókè káwọn wá sí Ìbàdàn láti wá fi ẹ̀hónú wa láti wọ̀n orí Ìbàdàn ní ìgbà yìí náà ti wá gbẹgbẹgbẹ.
Ọmọ Ìbàdàn sí ni.
Wọ́n dẹ̀ ọmọ Ìbàdàn gbẹ ní Ìbàdàn wọ́n dẹ̀ ti ń ṣe gbogbo video skit tó ti ń ṣe. Ìgbà tó dẹ̀ gbé lọ kò gbé lọrin rí. Ìgbà tó dẹ̀ gbé lọrin, nígbà tá a ti wà ilé ẹjọ́, ilé ẹjọ́ méjì náà pè sí, ìyẹn Upper Area Court àti Magistrate Court. The same ẹjọ́ kan ní kóòtù méjì tí a dẹ̀ mọ̀ pé eléyìí ò lòdì sí òfin. Làwọn fi làwọn àwọn agbẹjọ́rò wa, wọ́n wá ní wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́. Wọ́n ṣàfún ní bail ní Upper Area Court ní last week. Wọ́n fi tẹ́lẹ̀ fún Upper Area Court. Gbogbo àwọn conditions wọ́n fún wa, in fact àwọn agbẹ́mọ̀ pé ìsọnù ni wọ́n fẹ́ fi sílẹ̀. Wọ́n sọ̀rọ̀ pé ẹgbà ẹlọ ẹ àzì ẹja àwọn ọ̀dọ̀ ṣe máa ṣe tó ní ọwọ́ mọ́ ọ̀pá lè rí ìpẹ́ tó mọ̀ pa lè rí ni ìkọ́ gbogbo àwọn conditions tó fún wa bó la ti fẹ́ rí ní Ìlọrin. Àmọ́ irú ènìyàn tó jẹ́ níbẹ̀ àkúnṣọmọ̀ lọ́rin. Àwọn ọmọ àwọn òpó òkè káwọn àwọn olólùfẹ́ Tani Olohun ládìje, ká parapọ̀, ká sọ fáwọn èèyàn bẹ́ẹ̀ ti pariwo síta wípé ẹjọ́ ẹgbà wá, ẹgbà wá, ẹgbà wá, Tani Olohun, Tani Olohun, wọ́n gbọ́dọ̀ fílẹ̀ kò jáde, kò pànìyàn, ẹ̀jẹ̀ pànìyàn, ẹ̀bá tó yẹ jẹ́, ẹ̀bá tó yẹ jẹ́, kò bá tó yẹ jẹ́. Tani Olohun kò pààyàn. Wọ́n fọwọ́ ipá, ọwọ́ ipá tó ń lò ní Ìlọrin, wọ́n mọ̀ fi àjọ case wa. Àwọn wọ́n kọ́ sọ fún wa pé ọ̀rọ̀ application tó yẹ kí àwọn lọ́yà wa àti wọ́n fẹ́ kán file ẹ̀ lọ́nà ọ̀rọ̀ application tẹ́lẹ̀ sọ yìí, àwọn wọ́n lè fẹnu sọ tí gbọ́dọ̀ máa pàṣẹ, ṣùgbọ́n pẹ̀lú ọwọ́ agbára àti ipò tó ní, wọ́n ní kan kò wá. A tún kọ ìwé wọn tí fún wa, wọ́n tún àjọlẹ̀, wọ́n àjọlẹ̀ tẹ́lẹ̀. Tábà gbàgbé, wọ́n sọ fún wa pé 50 days ní wọ́n fẹ́ kó lò, wọ́n ti di 50 days lọ sí o. The next court hearing tó bá pa ni ẹ dìde, ẹ dìde, justice for Tani Olohun. Báwo ṣe sọ pé justice for Mohbad, àbúrò máa sọ pé justice for Tani Olohun, justice for, justice for, justice for. Ẹ ṣe bẹ́ẹ̀ ni wá wa.
Àwọn ò ní dákẹ́. Àwọn ò ní dákẹ́.
Justice for Tani Olohun! Justice for Tani Olohun! Justice for Tani Olohun! Orúkọ tèmi ni ìyá ìṣọ̀ ìṣàwọ̀mí Ọládẹ́jì láti ìlú Òṣogbo. Mo rò pé ẹgbẹ́ mi ti sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ tí ìbá sọ, torí gbogbo náà la jìjọ ń lọ. Wọ́n lẹ̀ wá lóko, wọ́n ṣe gbogbo ẹ̀, orí ìjókòó báyìí la wà, àṣọ kankan. Lẹ́yìn ìgbà tó lẹ̀ wá lóko tán, ọjọ́ yẹn ni wọ́n kọ́kọ́ dì náà wá ní bẹ́ẹ̀ ní kóòtù àkọ́kọ́ tí wọ́n láwọn ò gbà bẹ́ẹ̀ ní ẹ̀tọ́ sí ní kákọ̀wé wá kásá àforíṣiríṣi tí wọ́n láwọn ò gbà. Ọjà tó ń jòkó wa, wọ́n lẹ̀ wá lóko mọ́ bẹ́ẹ̀, wọ́n ní kọ̀kọ̀ mọ́ wa àtàwọn tó ní irun funfun lórí láwọn àgbàlagbà abẹ̀ ń lẹ̀ wá. Àti bàtà tó wọ́n ṣe gbogbo ẹ̀ tó gbogbo ìṣẹ́jú 20 ìṣẹ́jú 20 ìṣẹ́jú àbí 15 minutes àti ìyá tó lọ pẹ̀lú ọ̀yà wa, wọ́n tó tẹ̀ lọ́wọ́ adé oríta tí wọ́n ti máa tẹ̀wọ̀n journalist máa ń ní ìlọ́yà. Wọ́n tó lé ọmọ oṣù síbẹ̀, wọn kúrò níbẹ̀. Ìgbà tá ń tẹ́lẹ̀ wọn kò kúrò níbẹ̀, wọ́n bá mọ́tò bàbá wa kan jẹ́ nígbà ní àwọn ṣọ́wọ́n rò ti lọ́wọ́ àwọn tẹ́lẹ̀ sọ́wọ́ ọlọ́pàá. Wọ́n fi wọ́n sọ́wọ́ ọlọ́pàá lọ́jọ́ náà, wọ́n tẹ̀lé tẹ́lẹ̀ wá bẹ̀, wọ́n ti tẹ̀lé dàgbà ọlọ́pàá, wọ́n fi bẹ̀rẹ̀ lẹ́yìn wọn. Kóòtù kejì, tí wọ́n ti kọ́ àwọn fún ní bẹ́ẹ̀lì yìí, ẹni náà gbogbo condition náà lórí afẹ́fẹ́ náà, ẹni gbogbo condition yẹn, wọ́n bá jẹ́ pé ìlú Ìbàdàn, wọ́n ti ní kó kúrò ní ìfẹ́ àǹtẹ́ ní gbogbo àwọn nǹkan kan tó yẹ yẹn, wọ́n wọ́n rí láti rí. Ṣùgbọ́n wọ́n ní àkóso ọmọ Òṣogbo, àkóso ọmọ Ìlọrin, ọmọ Ìbàdàn ni ọmọ ní kó máa tẹ̀ gbogbo àwọn nǹkan yẹn ní ìlú Ìlọrin. Báwọn fẹ́ kúrò fún níbẹ̀, báwọn fẹ́ kó nǹkan yẹn sílẹ̀, àwọn pé bẹ́ẹ̀ni tí wọ́n fi tẹ̀lé wọn, bẹ́ẹ̀ni tí wọ́n ní nígbà tí wọ́n bẹ̀rẹ̀ fáwọn ẹran tó ń jẹ sí Ní ẹ̀rọ ní ìwọ́jú tó wá mú ẹ̀dá wọ́n pọ̀tọ̀ tó mú ẹ̀dá wọ́n tó lọ báyìí ló ṣe fẹ́ jẹun wọ́n tó lè ní pé ilé ẹ̀kọ́ mi rẹ̀ ní sọ pé wọ́n ṣe bá a fi ń ṣe ìwọ́de lórí owó tá à ń ṣe wọ́n ní pé afẹ́ ìdájọ́ títà àti òdodo. Nígbà táwọn tí kò tó ń bẹ̀yìn wọ́n tó lè tó kọjá, adájọ́ sọ fún wa wípé àwọn máa wà just in the judgment. Bẹ́ẹ̀ ìdájọ́ òtítọ́ tí wọ́n máa ṣe, adájọ́ lọ fún ní bẹ́ẹ̀ni ṣé ìdájọ́ òtítọ́ àti òdodo ní bẹ́ẹ̀ni tí wọ́n ti yẹ bail condition yẹn, wọ́n lè sọ pé ìrọ̀rùn fún láti lè nípa pẹ̀lú bẹ́ẹ̀ máa yẹ. Àwọn ń bẹ ìjọba, à ń bẹ àwọn agbẹ̀fọ̀ yìí bẹ gómìnà ìlú Ìlọrin, à ń bẹ gómìnà ìpínlẹ̀ ìlú Ọ̀yọ́, gbogbo tó wọ́n kọ́kọ́ ní orúkọ tó kò ní ẹ̀rọ wa, à ń bẹ̀ wọ́n torí pé ọmọ ilẹ̀ Yorùbá náà lọ́jọ́ Nàìjíríà ní gbogbo wa. Ọlọ́sùn ẹgbẹ́ bàbá wa wọ́n ẹgbẹ́ pẹ́ńtẹ̀tì wa Tinubu ọmọ ọlọ́gbọ̀gbọ̀ jẹ ó ń jọ ọ́ bí wọ́n dìde sọ́wọ́ yìí, wọ́n bá wọn dá sí i, wọ́n bá jẹ́ kí wọ́n bàjẹ́ máa lórí. Ó ní ṣẹ̀ṣẹ̀ ní wọ́n lọ́ọ̀ lọ́ọ̀ pa wọ́n nù nǹkan náà ní gbogbo wa. Wọ́n bá ṣe lẹ́yìn fún wa ọjọ́ tó lọ́wọ́ èèyàn bí ọmọ mẹ́ta ó ń tẹ̀sẹ̀ nínú ẹ̀ kí wọ́n dìde sọ́wọ́ wa wọ́n fún Tani ní ìdájọ́ òtítọ́ àti òdodo ní ọ̀nà tó tọ́ àti tó yẹ. Báwo ni wọ́n gbọ́dọ̀ kú? Ó gbọ́dọ̀ sáré, ó gbọ́dọ̀ kúrò lọ́nà tí nǹkan kan ṣe é. Fún
Ní àfikún ọ̀rọ̀ tó mi fẹ́ sọ, ẹ rí pé ọmọkùnrin tó lọ ń dúnkokò mọ́ wọn ní ṣọ́ọ̀bù tó sọ wípé kọmíṣánná pólísì ló rán òun níṣẹ́. Bẹ́ẹ̀ bá gbàgbé, ọmọkùnrin yẹn tó ń dúnkokò, wọ́n fi ẹ̀sùn terrorist kọ́, ṣùgbọ́n wọ́n fi ilẹ̀ o. Ibẹ̀ lọ́wọ́ fi hàn wípé wọ́n mọ nǹkan tí wọ́n ṣe o. Special condition tó wà lẹ̀, wọ́n fi ẹ̀sùn anú, wọ́n fi dá ẹjọ́ yẹn bẹ́ẹ̀ ni o. Abẹ́ ìjọba wa Ṣèyí Mákindé, abẹ́ olórí Nàìjíríà, President Bọ́lá Ahmed Tinubu, Tani Olohun tẹ̀ka fún yín, abẹ́ gbogbo yín, gbogbo gómìnà tó wà nílẹ̀ Yorùbá, kẹ́ẹ̀sì tó sí ọ̀rọ̀ yìí, nítorí èèyàn wa ni, ẹlẹ́sìn wa ni, ọmọ wa ni, a ò dẹ̀ lè jẹ́ kó kú sí Ìlọrin o. Mohbad ó fi orin pariwo títí títí, wọn ò gbọ́. Àwọn ẹlẹ́sìn ìṣẹ̀ṣe, àwọn kọ́pítàǹtì, à ń ṣe tiwa láti fi ẹ̀hónú wa hàn sí ìjọba àti àwọn ènìyàn nílùú kí ẹ dìde ìrànlọ́wọ́ fún wa, kí ọba, kí ìjòyè, kí gómìnà Ọ̀yọ́ State Ṣèyí Mákindé, kí ẹ pé gómìnà ilẹ̀ Kwara State, kí ẹ bá sọ̀rọ̀ nípa ọmọ yín tó gbé lọ sí ọ̀dọ̀ ẹ̀, kí ẹ lọ fi ọ́fíìsì tó kí wọ́n gbà sílẹ̀. Bail condition yẹn ó fi ní agbára jù. Ẹ dẹ̀ mọ̀ wípé ẹ̀sìn yìí ibẹ̀ ló gbilẹ̀ sí. Bí èèyàn kó bá tiẹ̀ jáde ń bẹ̀ wípé nǹkan wá ṣe, wọ́n máa lọ sí kòkò náà, wọ́n máa lọ padà ní ìyẹn la tún wà ní kí ẹ gbà wá, ìjọba, ẹ gbà wá, nítorí pé kò sẹ́ni tá a lè sádi bí kò ṣe ẹ̀yin. Báyìí yìí ní ìjọba wa ṣẹ́kù láti fi ràn wá lọ́wọ́ kí Tani Olohun ó lè padà wá sílé. Ṣeun.